Àwa ń jó, bẹ́ẹ̀ là ń yọ̀ ṣẹ̀ṣẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ ò jẹ́ báwọn ròde ìbànújẹ́. Òní tí í ṣe ọjọ́ 2 nínú oṣù kẹrin làyájọ́ orí kádùn Ààrẹ Adétọ́lá Ọláònípẹ̀kun Emmanuel King, aláṣẹ àtòdarí iléeṣẹ́ Adron Homes and Properties. Ẹ kú ayẹyẹ orí kádùn tó kò bá yín lókè èèpẹ̀. Ọdọọdún láàrin yàntì lórí àtẹ, ẹ ó ṣe púpọ̀ ọdún láyé. Ààrẹ àpèsè tilẹ̀ Ìbàdàn, bọ́ba jíròrò tòde Rẹ́mọ, Adéorí Yèyé Adéròǹkẹ́ Emmanuel King, ọlá yín ò ní wọmi láṣẹ Èdùmàrè. Aṣíwájú rere tí ò ní wálẹ̀ láéláé. Ẹnìkan bí ẹgbàágbèje àgùntàṣọ́ lò nínú rẹ̀ ni abiwà pẹ̀lẹ́ bí orí adétù. Ààrẹ Adétọ́lá afúnimáwòbẹ̀, ẹ ò ní fẹ́ ní pìtà burú láṣẹ Èdùmàrè. Ẹ̀yin lọ́mọ Ìlíṣà gàkànáwó, ọmọ olówó Ògúnyọ̀, ọmọ Lárìbígbé. Ẹ̀yin lára ìráyè, ọmọ èlùkù mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ adúródọ́ba lóhùn lóde Rẹ́mọ, adúmadé, ọmọ adúmọ̀sùpẹ̀dìyẹjẹ ni wọ́n kìran bàbá tó bí yín lọ́mọ. Omi yín ti balẹ̀ ó lápá, òjò yín balẹ̀ ó ta ṣàràṣàrà, ẹ ò ní dolówó àná. Ààrẹ Adétọ́lá Ọláònípẹ̀kun, CEO Adron Homes and Properties tó kárí ayé, aṣíwájú iléeṣẹ́ tó gbàṣẹ gbòǹtẹ̀ tó ń talẹ̀ talẹ̀, ẹ kú àṣeyẹ. Àrídùnnú yóò ní dìbànújẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó, ẹ ò ní tanná wo sàárè ọmọ. Ọ̀jọ̀gbọ́n Adékúnlé Lawal Olókì, olórí àtẹ̀bí wọn lọ́ní máa kí yín pé ẹ kú ọdún. Wọ́n pẹ́ ṣeun, ẹ kú àdúró tí ẹ kú ìfọmọnìyàn ṣe. Ẹ ó fọwọ́ pawó fèrègì jobi tuẹ̀tuẹ̀ láṣẹ Èdùmàrè. Happy birthday to you, sir. Ìgbà ọdún ọdún.